Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa àkú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹjọ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tìyín o. Mo kí wa wípé a kú òpin ọ̀sẹ̀ tá a tún ṣẹ̀ṣẹ̀ mú lónìí àti mú òpin ọ̀sẹ̀ báyìí látàná. Lágbára Ọlọ́run, òpin ọ̀sẹ̀ yìí ló pin, ayé wa ò ní pin. Ọ̀sẹ̀ yìí ló pin, ìdùnnú ò ní pin nílé wa. Ọ̀sẹ̀ yìí ló pin, ìròyìn ayọ̀ ò ní pin nílé wa. Ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yóò bẹ̀rẹ̀ látọ̀la, ohun mèremère ni ó máa bẹ̀rẹ̀ nígbèésí ayé wa lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò alárinrin tá a tún gbédé lónìí, tá a pè ní Ọ̀rọ̀ tó Lọ, láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Mi ò ní gbòpò lọlé olóró, mi ò ní fẹ́ sọ léyà dílé pẹ́ láàárọ̀ yìí ní pápá bíi tí wọ́n ṣe ní pápá òun náà ni mo fẹ́ ṣe tàárọ̀ yìí. Ìlú Ọ̀yọ́ ni mo fẹ́ lọ. Gbogbo ọmọ Ọ̀yọ́ o, Ọ̀yọ́ Mèsì, ẹ bá ń wá, ẹ wá, ẹ máa bọ̀, ẹ bá ń pe gbogbo wọn, ẹ máa bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́. Àkọ́kọ́ náà, kí n tó máa lọ, ẹ jẹ́ kí n kí ọba wa tuntun, ọba Olúbàdàn tuntun tí wọ́n gbadé lánàá. Bàbá, mo kí yín wípé ní agbára Ọlọ́run Ọba, adé ò pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ yóò dábẹ́rẹ́. Lóòótọ́, ara ò fi bẹ́ẹ̀ yà tẹ́ fi joyè, ṣùgbọ́n kókókó báyìí lára ọ̀tá ò le tẹ́ fi joyè náà tán lágbára Ọlọ́run. Ẹ pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́, ẹ gbó bí bolúwógbó ti ń gbó lágbára Ọlọ́run Ọba. Ẹ̀ ní kánjú lọ báyìí torí pé ìkánjú wáyé, ẹ̀ ní kánjú padà. Gbogbo àwọn tó ń rò pé láàrin ìṣẹ́jú mélòó ló máa ti kú dànù, Ọlọ́run á fi yín dójú tì wọ́n. Ẹ pẹ́pẹ́pẹ́ lórí oyè lágbára Ọlọ́run Ọba. Ọmọ 80 sì níyín, bẹ́ẹ̀ bá lo 120, ṣó pọ̀ jù ni? Ká máa sọ pé ọba wa o, wọ́n ti lo 30 years, wọ́n ti lo 40 years lórí oyè, kò burú tọ́lọ́ ń bá ṣe bẹ́ẹ̀ fún yín. Kọ́lọ́ má ṣàjẹ́ kẹ́ dàgbà, kẹ́ dògbó jù báyìí lọ. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn pátá, mo kí wa kú oríire tí ọba wa tuntun. Ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ ni mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ń wà parí ẹ̀ sọ́dọ̀ bàbá wa Olúbàdàn. Ìlú Ọ̀yọ́ jẹ́ ìlú kan tó jẹ́ ibi tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn nínú ìtàn Yorùbá, torí pé lẹ́yìn Ifẹ̀, Ọ̀yọ́ ló tún kàn ká mú. Gbogbo wa la mọ̀ wípé ọmọ ọba Ifẹ̀ tá à ń pè ní Olú nígbà náà, ọni tó ń jírí òrìṣà fún ló wá jọba nísìn tí wọ́n ń pè ní Ọọ̀ni, ṣùgbọ́n ọba fúnra ẹ̀ gbà náà, Olú ilẹ̀ Ifẹ̀ tó jẹ́ ọmọ Oòduà, Oòduà fúnra rẹ̀ tí í ṣe bàbá Yorùbá, tó sì jẹ́ ọmọ Ifẹ̀, tó sì jẹ́ ẹni tí ń jọba nífẹ̀ẹ́ tẹ́lẹ̀. Gbogbo àná la mọ àwọn ọmọ tó bí. Lára àwọn ọmọ tí Oòduà bí, òun náà ló tẹ̀dó sí ìlú Ọ̀yọ́, tó fi jẹ́ pé ọ̀pá ẹ̀ ń máa wà lọ́yọ̀ọ́ dọ̀la, tá à ń pè ní Ọ̀rànmíyàn. Ọ̀ràn tèmi yanjú, ọ̀rọ̀ mi yàtọ̀. Ìtumọ̀ orúkọ bàbá yìí rèé, torí bàbá mi ọmọ ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìlú Ọ̀yọ́ yìí méjì ni: Ọ̀yọ́ ilé àti Ọ̀yọ́ tuntun tìlú Ọ̀yọ́ wà ní sínsìn tí wọ́n wà yìí. Ṣùgbọ́n bí tí wọ́n tẹ̀dó sí tẹ́lẹ̀, Ọ̀yọ́ ilé ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Fúlàní ló lé wọn kúrò lọ́yọ́ ilé? Ibi tí mò ń lọ nìyẹn. Fúlàní ti ṣe Ohun tí olóyìnbó ń pè ní havoc, aburú tó ga fúnlẹ̀ Yorùbá. Wọ́n ti ń bá wa bọ̀ tipẹ́, láti 18th century ni wọ́n ti ń bá wa bọ̀. Wọ́n ṣà ń gbìyànjú láti rí i pé ànílẹ̀ Yorùbá di tàwọn. Kí ló tú Ọ̀yọ́ lé? Ogun Fúlàní ni ló tú Ọ̀yọ́ lé. Wọ́n sì róhun ohun àlùmọ́ọ́nì bẹ́ẹ̀ ni wọ́n ṣe tú Ọ̀yọ́ lé ńgbà yẹn. Wọ́n fẹ́ wá gba gbogbo bẹ̀ mọ́ Yorùbá lọ́wọ́, ó ní wọ́n fi sá lọ. Àtìbà ni wọ́n ń pẹni tó wà lọ́ba ní ìgbà náà kó tó di pé ó sá lọ sílẹ̀ Tápà. Ohun tí mo kọ́ fi bẹ̀rẹ̀ gbàrà ní orí ìmájẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òun náà ni ìtàn Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyùn. Ẹ̀yin tẹ́ ẹ bá bá mi wo ìtàn yẹn, ó sì wà lórí Facebook. Ẹ lọ sáàchì fún péèjì mi, kẹ́ ẹ kọ ìtàn Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyùn báyìí Gbàgede Mọ̀wútà Aláwìyé Adébáyọ̀, ẹ rí ń bẹ̀ lórí Facebook. Ó ti kúrò lórí YouTube lọ, tó wà lórí Facebook, ó dẹ̀ tún máa ti padà tún ṣe. Mo sọ gbogbo bọ́n ṣe rìnrìn yẹn látọ̀yọ́ lé títí tí wọ́n fi padà dé Gbòho, torí pé ìtàn Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyùn, ìlú Ìgbòho ló ti ṣẹlẹ̀. Á sì kó gbogbo àwọn nǹkan ìjọ tó bá tásìkò. Now, mo fẹ́ mú ìtàn yìí wá káwọn èèyàn lè mọ̀ wípé Fúlàní kì í ṣe ọ̀rẹ́ wa níbikíbi. Itú tí Fúlàní ti fi wá pa kì í ṣe kékeré. Aburú tí Fúlàní ti ṣe sí gbèsè ayé wa kì í ṣe kékeré. Fúlàní ló lé Yorùbá kúrò ní Ọ̀yọ́, Ọ̀yọ́ lé, Ọ̀yọ́ àtijọ́ tá a wà, ló lé wọn kúrò bẹ́ẹ̀. Kí náà sì fi lé wọn? Nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé wọ́n róhun àwọn àlùmọ́ọ́nì bẹ̀ tó ní táwọn òyìnbó sì ń wàdọ̀, táwọn òyìnbó ń wàdọ̀ láta. Ìdí nìyẹn tẹ́ bá gbọ́ pé Boko Haram wà bí kan, kò sí tó ń ṣe bẹ́ẹ̀, òyìnbó ló lò wọ́n, wọ́n fi wọ́n wú gbogbo àlùmọ́ọ́nì inú bẹ̀ ni. Ó wà lẹ́ Haúsá, wà lẹ́ Yorùbá. Àwọn Fúlàní ni wọ́n sì ń lò. Ṣùgbọ́n eléyìí sí guadedly, Fúlàní ló fẹ́ gbalẹ̀ yẹn ni wọ́n fẹ́ gba, wọ́n fẹ́ wú nǹkan bẹ̀ ni wọ́n ṣe lé Yorùbá kúrò ńbẹ̀. Ilẹ̀ Yorùbá sì ní dọ̀la o. Ọ̀yọ́, Ọ̀yọ́ lé sì wà ńbẹ̀. Ẹ bí àwọn ọmọ Ọ̀yọ́ léèrè, wọ́n ń pè ní Ọ̀yọ́rọ̀. Ẹ lọ bí àwọn ọmọ Yorùbá náà, Ọ̀yọ́rọ̀ ni wọ́n wà nísìn. Ọ̀yọ́ lé ńgbà náà kò kí ń jẹ́ Ọ̀yọ́ nígbà yẹn, torí nígbà tí Àtìbà tàwọn ọmọ ẹ̀ tí wọ́n dé ibì kan gbà tí wọ́n kúrò ní Tápà, tí wọ́n débì kan ni wọ́n débi tó ń yọ̀ náà, débi àpáta tó ń yọ̀ ni wọ́n fi sọ pé bí ń yọ̀ ló fi dìlú Ọ̀yọ́. Ìtànjọ́ míì nìyẹn. Ibi tó ń yọ̀ náà ń pè lọ́yọ̀ọ́ tó bá dìgbà míì. Àmọ́ kí ló lé Yorùbá kúrò níbi tá a ti ṣẹ̀, níbi tí Ọ̀yọ́ ti ṣẹ̀? Fúlàní ni. Ẹni tí ò bá gbọ́ Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò mọ̀tàn yóò bá àròbá. Wọ́n á fẹ́ ká jókòó ká gbọ́ ìtàn lẹ́nu bàbá tí wọ́n jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò sáláàfin lọ́yọ̀ọ́, wọn ì tí ì yan Aláàfin. Mo sì máa wá padà wá sọ̀tàn ohun tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ lọ́wọ́ yìí lórí ta ni wọ́n fẹ́ fi jọba tí gbogbo ayé ò gbà. Lágbára Ọlọ́run, ní ọjọ́ Monday màá sọ̀rọ̀ lé lórí comprehensively. Àmọ́ lọ́wọ́ yìí, mo fẹ́ kàn sọ, mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ Báṣọ̀run. Báṣọ̀run ló kù, ìyẹn ló kángun sí Aláàfin nínú oyè Ọ̀yọ́. Òun la lè pè ní bí Ọ̀túnba. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá, ọ̀dọ̀ bàbá Báṣọ̀run tìlú Ọ̀yọ́, ká gbọ́n tí bàbá yẹn fẹ́ sọ lórí kí ni, torí àwọn kan wà ní ọmọ Yorùbá tí wọ́n kórìíra àwa tá à ń sọ̀rọ̀ Fúlàní, tí wọ́n rò pa wa àti Fúlàní a sì jọ after all, after all, ọ̀rẹ́ ni wá. À ń ṣọ̀rẹ́ o, à sì ń ṣọmọ ọ̀yá, à ń ṣọmọ ìlú kan náà rárá. Wọ́n ti ń fi wá ṣe ọ̀tá ti pẹ́, wọ́n ti ń hùwà ọ̀tá sí wa ti pẹ́. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn, mú bọ̀.
Abọ́gi bọ̀pẹ̀ ni wá kó ogun tó tú ìlú tí à ń pè ní Ìlú àṣà nígbà tó tú tí Àtìbà ti ń káàkiri kó tó délẹ̀ yìí, tó dé Ọ̀yọ́ ọ̀rọ̀ tá a wà yìí, abọ́gibọ̀pẹ̀ ní gbogbo wa. Bí ọ̀làjú ti bẹ̀rẹ̀, Muslim tá à ń ṣe lénìí, àwọn Málì ní wọ́n kó wá, àti ìlú Málì wọ́n ti wá. Ọ̀dọ̀ Baṣọ̀run náà wọ́n wá, torí pé nígbà náà Baṣọ̀run Aláàfin ò ṣe é kófìrí lọ rí. Táwọn gbogbo ọba lókè Ògùn lÓgbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wá tó Aláàfin, olùmí olùsùn 3 ó tó rí i. Kò rí sẹ́yìn pé ọ́n ní ìsáni ẹgbẹ́ lọ rárá o, Aláàfin ò rí bẹ́ẹ̀ nígbà náà. Nígbà tí àwọn Málì dé, wọ́n wá sọ pé àwọn ni tí wọ́n máa gbọ́ lọ́ọ̀ ni ó máa ṣe báyìí, á máa kí ni ká máa ṣe. Àwọn bàbá aláàmì ní àwọn ò lè gbàlejò eléyìí, àbí pé ká lọ sọ́dọ̀ olórí àwọn. Wọ́n bá lọ sọ́dọ̀ Aláàfin. Aláàfin wá sọ fún Baṣọ̀run báyìí pé nígbà tá a ní kí lù òkun, téèyàn bá dé, á máa lè lọ, á lè lọ. Nítorí bá lòun ṣe, á fún láàyè. Ẹni tó bá fẹ́ ṣe tiwọn máa ṣe, ẹni tí ó bá ṣe tiwọn yóò sì wà ńlẹ̀. Gbà sì gbà mára wọn. Àwọn Málì tí wọ́n ń pè ní Màlẹ́ nígbà yẹn, àwọn náà bá bẹ̀rẹ̀ bí gbogbo nǹkan ti ń lọ, bí ọ̀làjú tí ń wá díẹ̀ díẹ̀ nu, àwọn máa ṣe Màlẹ́. Nígbà ọ̀ya Kírísítẹ́nì náà dé, àwọn náà bá tún bẹ̀rẹ̀, àwọn náà tún ṣe, àwọn náà establish tiwọn. Léyìí tí jẹ́ àṣà àbílẹ̀ ọ̀parẹ́ náà wà, tá à ń pè ní sẹ̀sìn náà wà tọ̀ títí títí àwọn òyìnbó aláwọ̀ funfun débí, wọ́n wá bá Aláàfin ìgbà yẹn. From there, gbogbo nǹkan change, ọ̀làjú ń wọ̀. Nígbà ọ̀ya páànù dé, nígbà ọ̀ya rédíò dé, alápòtí ńjọ́ náà lọ́hùn. Mo rò pé nìkan kan yín lè mọ tí wọ́n pè rédíò ńgbà yẹn, torí pákó pẹlẹbẹ báyìí ni wọ́n di wọn gbé sí ẹgbẹ́ ògiri báyìí ni wọ́n máa sọ̀rọ̀. Èèlò wọn ń gbà ńjọ́ náà lọ́hùn? Ọba fẹ́ gba rédíò sílé 15 àbí nǹkan ni, ní sílé 2.5 àbí nǹkan òní wọ́n gbà tí ó wà ní gbogbo hours ni wọ́n máa sọ̀rọ̀ tí bá ń lọ ń lù títí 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 omi ẹ̀rọ dé. Ìgbẹ́ à ń lọ sápìtì pìtìpìtì àbí kìnnì kan lọ pọn mi mọ́. Ọba tìtẹ́ omi lé ọdí tí ọba gbé kìnnì lọ dúdú ńgbà náà, ẹ ó lójú ọmọ tẹ́ lè pé ọlọ́pàá mi á, torí tọ́ba bí tí tọ́ba sì tọ́ba dún gbàm tó tó ayì yọ bẹ́ẹ̀ gbé kí n tí ó bẹ́ẹ̀ fi pọn mi àtúngàn lọ. Oníwèé fi jẹ́ ẹran mọ́ lọ di odò ńgbà náà lọ pé lọ díẹ̀ rọ lọ pọn mi á, kò rí bí ìsìn, kò rí bẹ́ẹ̀. Ara ọ̀làjú ni. Bá ọ̀làjú dé, kò sí gbogbo ntọ́làjú bá ṣe àṣejù ti wọ̀ báyìí. Torí gbogbo tá a fi ń sọ láǹgbà náà kò sí mọ́. Ẹrú ọba wọn lọ rẹpẹtẹ, ẹ kọ́ni kó sì máa jẹ yóò máa mu. Bàbá bẹ́ẹ̀ sọ ọdún jẹ́lẹ́pà yìí, ọjọ́ 7 láti ṣe iyán ni wọ́n sì máa jẹ gbogbo ọjọ́ 7 yẹn. Wọ́n dá sí wa lóko ni, torí ọdún odidi gbẹ́lé báyìí òun ni sókun mo lọ́wọ́, àmọ́ kò sí mọ́. Ẹ́ so ọ̀làjú tá a bá fẹ́ sọ àrògbọ́n tá a fẹ́ dá sí àti padà sígbà yẹn ò sì ṣeé ṣe mọ́. Ọ̀làjú tó nǹkan ṣe tá a gbọ́dọ̀ wí nǹkan mi. Ọ̀làjú ó jẹ́ kó ọ̀rọ̀ bá fín lẹ́yìn àwọn àjòyè Aláàfin ní gbogbo ìlú àwọn áfírí kò sì ṣe pé jọ wọn bá dé náà wọ́n sọ pé àwọn ti jẹ àwọn ti rárá máa ń lọ, kò rí bẹ́ẹ̀. Ọlá wà ńgbà náà, wọ́n ń ṣe ọlá.
Kò sí ẹni tí ó yàn lọ́wọ́ ẹ̀ wò. Nígbà tí ọ̀làjú dé, gbogbo ọ̀làjú ṣe wọ́n palẹ̀ mọ́. Ìjọba tí wọ́n ń ṣe lénìí, ìjọba ni, kì í ṣe pé ìjọba kan, ìjọ tọ́ba àwọn ọba ń lò òun ni wọ́n sọ̀dí ìjọba lénìí. Kò sẹ́ni tó bí ìjọba kan ju ọba lọ. Ọ̀làjú ni ó ní ọ̀làjú pé agbára fún wọn débi pé ọba ìlú mi kò lè pàṣẹ orí ìtẹ́ rẹ̀ débi pé ó pàṣẹ ìlú. Ọba òní àá sọ̀rọ̀ àgbàláàfin, ẹni bí ọba sọ̀rọ̀ sí ìgbà yóò máa mi ní pé ah, Aláàfin ti wí báyìí o. Ẹni tí wọ́n tó tiẹ̀ sì rí, wọ́n kàn gbọ́ pé ó sọ báyìí. Ní ìsìn ẹnìkan bá wá ní ìsìn, ẹnu ọ̀nà ọba lé Aláàfin yóò ti dúró. Kò ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọ̀làjú ti change ẹ̀. Aláàfin di ẹni pé kó tó dé, òun náà ti dúró lẹ́nu ọ̀nà, àlejò ọkọ̀ ní bẹ́ẹ̀ náà. So ntọ́jú àjùṣe èyí tó dá ń bẹ̀ ọ̀pọ̀ tó ń tọ́ bàjẹ́. Ọlọ́run dákun, èyí tó bá bá a lẹ́yìn ń bẹ̀, Ọlọ́run jẹ́ àrí sí dáadáa. Ti ansa tó wà ń bẹ̀ nù.
Wọ́n pé ẹ̀sìn dé Ọ̀yọ́ ní Ọ̀yọ́ ní. Sorry, kí ló dé question? Wọ́n máa pè bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ ilé, kí ni wọ́n ń pè Ọ̀yọ́ ilé? Ọ̀yọ́ bèrè question.
Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ní Ọ̀yọ́ jẹ́ lọ́hùn. Ọ̀yọ́ ọ̀rọ̀ nílé yìí, Ọ̀yọ́ ọ̀rọ̀ la wà yìí, Ọ̀yọ́ ọ̀rọ̀ la wà yìí.
Mo gbọ́ pé ẹ ti lọ sí Ọ̀yọ́ rí, ẹ ti rí síbẹ̀ rí. Bóò ni ẹ ṣe rí? Kí ni experience ẹ, kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí níbẹ̀?
Ṣé ẹ rí Ọ̀yọ́ ilé tí ọba jẹ́ ní tó dé lóní àárín tí èdè sìn ilẹ̀ ń wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ló kún bẹ̀ ní ìsinú gbó ń bẹ̀ ń sìn, torí gbogbo bí Ọ̀yọ́ ilé ṣe rí ní tí ẹ bá rí bí bẹ́ẹ̀ náà ló wà lọ́hùn. Ṣùgbọ́n lọ́yọ́ ilé yẹn, tí ẹ bá pa ògiri bí pọ̀ mọ́ ilé yìí ní ó jẹ ní ó tiẹ̀ di ẹyọ kan lọ́hùn nínú tó wókù ń bẹ̀ tó wà ń bẹ̀. Mo lọ ọbẹ̀, mo rí i gbogbo ibi tá à ń tí tọ́lá ń bí tó wà lọ́hùn náà, ó kọ ẹ̀ náà ní jẹ́ ń bí. Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé àkọọ́lẹ̀ ti gbẹ, ó ní àwọn bàbá wa tí wọ́n fi kúrò ní tí Aláàfin sí kúrò ní Ọ̀yọ́ ilé tó di pé ó wá sí Ọ̀yọ́ ọ̀rọ̀ ń bí, torí pé ńgbà Fúlàní, àwọn ogun Fúlàní náà ni, kì í ṣe pógun wọbẹ̀, ṣùgbọ́n wọ́n ti pègbè àpáǹbá àkógun bá wọn. Ṣé wọ́n ti náà kógun bá, ṣé wọ́n gbogbo àwọn ń lọ o ní tí wọ́n kó lù sí náà nínú, kì í ṣe pógun wọbẹ̀ rárá. So Ọ̀yọ́ ilé wà ń bẹ̀ tí ìjọba ó fi ṣe ààyè sọ now, ṣùgbọ́n ó wà ń bẹ̀ gẹ́gẹ́ bí tourism tí àwọn èèyàn a máa ń lọ ọbẹ̀, a lọ sí àlejò ọjọ́ 3, kì í ṣe inú gbóhùn là ń gbé o, a lọ ọmọ gbèlú tí ó bá ní ààrẹ ní ọjọ́ tá a bá lò, nítorí pé iṣẹ́ ẹ̀bẹ̀ ṣe é ṣe ń jọ kan, òun náà ló fi jẹ́ pé a lò bí one week. Tá a bá lọ bí lẹ́nìí, a lọ bòmí lọ́la. Tá a bá lọ wo bìkan bẹ́ẹ̀ lẹ́nìí, a lọ bòmí lọ́la. Tó pẹ̀lú rìn sí ni, kò sí mọ́tò tá a máa fi rìn. So bó ti jẹ́ nìyẹn. Ọmọ yẹn burúkú wà mẹ́rin sí tí a bẹ àwọn ìjọba wa tí wọ́n bá lè bá ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé èèyàn burúkú wọ́n ti kọ́lé sínú àárín igbó yẹn púpọ̀. Nígbà tí àwọn ọdẹ tí wọ́n ń ṣe, tí wọ́n operate àwọn ẹran ńláńlá tẹ́lómi ò rí rí, tí wọ́n bá dé inú igbó ní ìsìn wọn ò rí, tí wọ́n pè ní igbó ọba. Ṣùgbọ́n fún pé wọn ò fẹ́ kí àṣà ó parẹ́, Àwọn tí wọ́n jẹ́ bíi atọ́jú igbó tí wọ́n gba àwọn ọdẹ láyè láti máa pẹran pé kí wọ́n má fàgbọ́n ẹran yẹn tán, wọ́n rán àbúlá wọn láti wọbẹ̀, ó jẹ́ kí gbóyún tó ń hàràǹtà. Wọ́n gbọ́ wá di pé ní ìsìn, torí gbogbo ìgbà tá a tún lọ, ó tún dáa gan-an, ìtọ́jú wà. Aláàfin níṣẹ́ tó ń ṣe lórí rẹ̀ gan-an, torí pé àwọn èèyàn tí wọ́n ń sọ lọ́sàn-án lóru, wọ́n dẹ̀ ń fún ọ lóúnjẹ. Nígbà Aláàfin tó lọ yìí ti kú, kò sẹ́ni tí ń tọ́jú ibẹ̀ mọ́. Àwọn èèyàn burúkú ti wọ́ gbọ́, wọ́n ti wà nínú igbó yẹn báyìí tí òun ló fi ṣòro lọ. Bẹ́ẹ̀ yẹn lọ náà tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá pọ̀ rárá, ẹ bẹ́ẹ̀ tó 20 àbí 15. Kì í sì ìlú téèyàn gbẹ èèyàn méjì ń lọ. Bẹ́ẹ̀ bá lọ bẹ̀, bí nǹkan kan bá gbéyàn bẹ́ẹ̀ kọjá ní tí ó kúta ni. Ṣùgbọ́n kó tó gbogbo èèyàn àbọ̀ èèyàn 15, Ọlọ́run náà yóò bá ṣiṣẹ́. Ibi tí wọ́n máa sá sí tó bá pé wọ́n bá nígbà wọn lógun bọ̀, bẹ́ẹ̀yàn bá at least bíi 1,000 tó bá kó bẹ̀, ẹnìkan ò ní rẹ́ nìkan àfẹ́ni ọba gòkè tó sì wà ń bẹ̀. Ó ti jẹ́ nìyẹn.
Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò mọ̀tàn, bọ́mọdé ò bá tàn, yóò bá àrọ́bá. Àrọ́bá bàbá àtàn ni. Bàbá tẹ́ ẹ gbọ́ yẹn, àwọn ni wọ́n jẹ́ Basọ̀run ní ìlú Ọ̀yọ́. Lánàá, níjẹta àtànà, ohun ìdùnnú ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tó jẹ́ lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni ìṣí ààfin Olúbàdàn, ààfin tuntun tí gómìnà wa Ṣèyí Mákindé tí ó kọ́ fún Olúbàdàn. Nígbà tó tún di àná, òun náà ni ayẹyẹ ìgbadé Olúbàdàn. Gbogbo wa la mọ̀ pé bàbá yìí, oríṣiríṣi ìjà ló wáyé lórí pé ṣé kí bàbá ìjọba àbí kó má jẹ. Àmọ́ at the end of the day, Ọlọ́run padà sọ pé adé hù lórí bàbá yẹn. Wọ́n padà fi bàbá yẹn, wọ́n padà fi jọba lánàá. Àti ṣíṣí ààfin tuntun àti ìgbadé bàbá náà, àwa náà ṣàìfẹsẹ̀ kan débẹ̀ o. Bó ti ṣe rí lọ́hùn-ún rèé, ẹ jẹ́ á jọ wò ó. Tó ẹ ṣé o. Tó bá jẹ́ kó possible, a ṣe ókè, ẹni yẹn ti débẹ̀.
Mo travel pọ̀ káàkiri nílẹ̀ Yorùbá, mo sì travel káàkiri. Mo mọ nǹkan táwọn ọ̀rẹ́ mi lásán fi máa ń bú mi. Ẹ bàdá mọ̀ pé kí ni ẹ láàfin. Ọ̀rọ̀ wípé jagunjagun ńlọ́tẹ̀bàdàn dó ńlọ́ tó wà ń di ọ̀rọ̀ ààfin ọba wa. A ní ààfin kan pàtó ibi ọba ti jẹ baálẹ̀ rẹ̀ sí àbọ̀ jẹ olórí ibẹ̀ náà láàfin rẹ̀, torí pé republican ni wa. Ìgbà tí wọ́n á rò ó ń gbà yẹn pé kí wọ́n ní ààfin, àìdí àgbà náà ni pé it must be centrally placed, ọjà gbọ́dọ̀ wà ń bẹ̀, mọ́sálásí jímọ̀ kankan. Wọ́n wo kọ́nsẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ àwọn ààfin ilẹ̀ Yorùbá ni wọ́n fi ṣe ààfin ọjà bá yẹn bẹ̀. Ibẹ̀ ò tóbi tó ntọ́ fagan nìyẹn o. Ẹ rí i pé láyé bàbá wa ọba Sánkì ò ní wọ́n sì ń gbà yẹn. Ọba wa wọ bẹ̀, bàbá Sánkì kéré pé wọn ò gbé bẹ̀ fúngbà díẹ̀, àmọ́ kò wà comfortable. Ilẹ̀ àwọn ọmọ Ìbàdàn, àwọn bàbá wa tún wà rò pé ah, kò burú, a gbọ́dọ̀ wá ibi tí ó láàyè tí ó tó ààfin ṣe, torí elérò ọlọ́pọ̀ èèyàn nìbàdàn. Wọ́n bá lẹ́nìkan fẹ́ jẹ oyè, tẹ́ ẹ bá lọ ọjà bá pé bẹ̀rẹ̀ tó jẹ oyè, ẹ ní ríbi páàkì mọ́tò sí àbí nǹkan kan bẹ́ẹ̀ ń. Ààyè òsì táwọn èèyàn máa jókòó sí gan gbàlejò. Fẹ́ rí bàbá wa Àsánkẹ́ nínú àwọn tí òye Yorùbá yé ni, bí òwe bí òwe ni tí máa sọ̀rọ̀ ni. Tọ́ba lẹ́kú léwu kì í ṣe eku tẹ́ ń rò, ààyè ọ̀gbá ni.
Bọ́tọ́ ẹ̀pẹ́ mọ́ tẹ́pẹ́ mọ́ kábíyèsí Àsánkẹ́, ẹ mọ̀ pé ìjìnlẹ̀ Yorùbá ni, òwe ni wọ́n fi sọ̀rọ̀ ni, àmọ́ literary meaning làwọn èèyàn fún ìdáhùn sọ pé kò kèé ṣe kú pé ààyè ọgbà ń bì í, òun ò ráàyè napá nasẹ̀ dáadáa ń bì í ní eku tí ń wí. Sẹ́ẹ̀rí ńgbà tí bàbá wa Báyọ̀ Òyèrò tó wà ní president bíi, mo sọ pé ọdún yẹn iná fi ìlọ́lẹ̀ ààfin lélẹ̀, pé wọ́n ti from foundation, wọ́n ṣe launching àyíkẹ́lẹ́ mọ̀ pé tí mo ní even ààrẹ Nàìjíríà nísìn, Bọ́lá Ahmed Tinubu, kó náà wá fún wa lówó, wọ́n ń ná owó yẹn lọ. Ẹni tó ti jẹ́ president general CCI, Báyọ̀ Oyèrò, ó make sure wípé Ọ̀yọ́ State government through gómìnà Ajímọ̀bí gan ló fa consultant lẹ̀. Wọn ò ná owó kankan tí yóò sí approval consultant ń bẹ. Àmọ́ torí pé owó yẹn ò tó, wọ́n tún wá àwọn ọ̀nà míì láti raise owó pẹ̀lú àtìlẹ́yìn gómìnà Ajímọ̀bí náà ni, kí ni kò fi kankan pamọ́ fún. Àmọ́ ńgbà tí bàbá Oyèrò kù ń bẹ̀, mo sọ pé ńgbà tí bàbá wa Akínwálé náà tún débẹ̀, ó ní kí bàbá Oyèrò pé wọ́n lọ mójútó kínní, máa ṣe lọ, jẹ́ kí èmi ọmọ mójútó ọ̀rọ̀ CCI. Wọ́n ń ṣe wàhálà. Nígbà tí wọ́n kúrò, tí bàbá wa Sọládòye débẹ̀, òun ní wàhálà pé ní Ajímọ̀bí wa ní àwọn ọ̀parí ààfin, wọn kówó jẹ ní o, wọ́n ṣe kínní. Àwọn yẹn wá dá lóhùn, consultant tó wà mí kínní, àwọn kọ́ làwọn yẹn, ìwọ náà ló mú wá fáwọn. Owó wo làwọn náà tó mọ̀? Àmọ́ níta mọ̀ ni pé àwọn èèyàn mislead gómìnà Ajímọ̀bí ni. By the time tí ọ̀rọ̀ wá wáyé tóun náà gbọ́, ó kábàámọ̀ rẹ̀. Èyí kúrò mú kú ọ̀run, ó dọ̀bálẹ̀ ńkọ́ kan fún gbogbo àwọn bàbá yìí pé, "Ah, ẹ dáríjì." Ìmú gómìnà wa sìn, ọmọ Ìbàdàn tòótọ́, ẹnjìníà Ṣèyí Mákindé, nígbà tẹ́mi di president general tí mò ń wá owó tá a fi ṣe ààfin, òun ni mo lọ bá. Condition kan tó sì fún mi, kí ni yóò ṣe ṣe o, pé lọ́yà Ajéwọlé, àmọ́ tipẹ́tipẹ́, a sì mọ̀ pé wàá ṣe ó rí kí ni ṣe, àmọ́ máa fún condition kan. Bàbá Oyèrò tí wọ́n bà ló kọjá ń jò ní ọgbọ́dọ̀ mọ̀ ń pa rẹ̀. Bàbá Oyèrò bàbá tèmi ni, mi ò gbé ẹsẹ̀ kankan lẹ́yìn bàbá Oyèrò ń tà sí. But látìgbà tèmi ti ń campaign, gbà tí mo ti gbà pé ń ṣe president general, first agenda mi tí mo kọ nínú manifesto mi ni pé ààfin Olúbàdàn gbọ́dọ̀ parí, because mo travel pọ̀ káàkiri nílẹ̀ Yorùbá, mo sì travel káàkiri, mo mọ nǹkan táwọn ọ̀rẹ́ mi lásán fi máa ń bú mi. Ẹ bàdá mọ̀ pé kí ni ẹ láàfin wọn láàládé tẹ́lẹ̀ látàyè bàbá wa Ṣítù àti Dáládé. Sẹ́yìn tẹ́ bá kọ́ fẹ́ wọ ààfin wa ná, títí olóko méjì ńlá ńlá ló wọ ààfin. Tẹ́ bá ti kọ́ déwájú ààfin, ẹ̀ rí níbi géètì wa, géètì ńlá ẹ tó ní kí ọ̀nà àgbàwọ́ lẹ́kùn bíi tó ní bíi tó lọ́fíìsì bíi márùn-ún, ẹ ti rí ààfin Olúbàdàn tí ilẹ̀ Ìbàdàn. Tẹ́ bá ti wá kọ́nú ẹ̀ báyìí, tẹ́ wọnú ẹ̀, ẹ ti rí ibi táwọn mọ́tò ọmọ páàkì sí ń ta, ó ti wá ń ta. Bí wọ́n ti wọlé báyìí, ẹ rí ilé kalákọ̀tún, ilé àwọn olùmù, àwọn ní ọmọ ẹjẹ kábíyèsí láràárọ̀. Tẹ́ bá fèsì ààfin wa báyìí, ẹ wà á rí bí kẹta pé pavilion. Ṣe rí pavilion yẹn, afẹ́ joyè ní, afẹ́ ṣe kíní kan ní o. Gbàgede kan wà ń bẹ̀ tí kábíyèsí àtàwọn èèyàn ńláńlá tí wọ́n máa jókòó sí. Ìta wa wà ń bẹ̀ tó lè gbé yẹn 1,500 tí wọ́n ta canopy. Yàrá tó wà ń bẹ̀ yẹn sì yóò tọ́gbọ̀n. Ibẹ̀ ni committee room wà, committee room ńlá.
Olúbàdàn council room gan tí wọ́n ti máa ṣèpàdé Olúbàdàn council wà lọ́tọ̀. Library gidi ó wà ní ààfin wa. Palace clinic with office of the doctor, pharmacy and everything ó wà ńbẹ̀. Security room gidi wà ńbẹ̀. Kò sẹ́ni tó débẹ̀ tí ò ní mọ̀ pé ẹwà Ìbàdàn la gbé jáde.
Okay, so 11 of them. So it's almost like
Not everybody, please hold it, hold it. Not everybody, please. Please. Stay back, stay back.
He's coming back this way. Let them stop.
Bẹ́ẹ̀ni.
This way, right?
Oh, okay. Stay back with your
Can I go out? Can I go out? I'm going already. Wọ́n ti ń bọ̀ gan.
Thank you.
I'm going out, I'm going out.
Abiodun. Gbogbo nǹkan tí padà bẹ́ẹ̀ sẹ́lẹ̀ lọ tí wọ́n ṣe. Wọ́n bá ayé bí tuntun làwà. Ṣé Mákindé làwọn tí ń bá lọ? Ẹni máa ti wọ̀ ní Ọ̀yọ́ ti bẹ́ẹ̀ pé Ọ̀yọ́ ṣe ti yàtọ̀ sí Ọ̀yọ́ ìgbà kan. Bẹ́ẹ̀ lọ́dọ̀ tó lẹ́yìn Adépẹ̀lú. Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ lọ. Àbàbà láti ṣe Mákindé jẹ́. Tí òṣìṣẹ́ níbi bá ẹ̀ẹ́dẹ́rin. Bóyá one, two, three, four, five, six, seven, eight, nine.
Pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ di ọ̀kìnní. Today we are not only celebrating the ascension of a new monarch, we are also honoring a rich cultural legacy that has defined the great Ibadan city and has thrived for centuries. And essential for the education of children while recognizing its importance in preserving Nigeria's heritage and promoting its rich cultural diversity. I also extend sincere appreciation to governors, dignitaries and esteemed guests from across the country who have joined us to honor Kábíyèsí and the state. I seize this opportunity to thank the Olubadan in Council and the Central Council of Ibadan Indigenes for your unity, commitment, and love for Ibadan land, which is instrumental to actualizing this grand celebration. We hereby acknowledge your invaluable contribution to the preservation of Ibadan's tradition. As we unite to honor our monarch and celebrate our cultural identity, we salute His Excellency, who has placed a premium on our rich tradition and heritage. Let us enjoy this glorious occasion as we commit to building a future that honors our past, celebrates our present, and inspires generations to come. Okay, Baba Akewa, I thank you all for your presence here today.
Wọ́n kí.
To this historic occasion of the coronation and presentation of the instrument of office to the 43rd Olubadan of Ibadan, His Imperial Majesty Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn, Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ di ọ̀kìnní. Today we are not only celebrating the ascension of a new monarch, we are also honoring a rich cultural legacy that has defined the great Ibadan city and has thrived for centuries. Our esteemed governor, His Excellency Engineer Seyi Makinde, is not only a son of the soil, but a proud man at that. This celebration is a testament to his visionary leadership and unwavering dedication to preserving and promoting Ibadan's cultural heritage. As Nigerians, we are also privileged to have as a president His Excellency President Bola Ahmed Tinubu, EFCFR, who has demonstrated his commitment to the nation's art and culture sector, which His Excellency has described as being essential for the education of children while recognizing its importance in preserving Nigeria's heritage and promoting its rich cultural diversity. I also extend sincere appreciation to governors, dignitaries, and esteemed guests from across the country who have joined us to honor Kábíyèsí and the state. I seize this opportunity to thank the Olubadan in Council and the Central Council of Ibadan Indigenes for your unity, commitment, and love for Ibadan land, which is instrumental to actualizing this grand celebration. We hereby acknowledge your invaluable contribution to the preservation of Ibadan's tradition. As we unite to honor our monarch and celebrate our cultural identity, we salute His Excellency, who has placed a premium on our rich tradition and heritage. Let us enjoy this glorious occasion as we commit to building a future that honors our past, celebrates our present, and inspires generations to come. Okay, Baba Akewa, I thank you all for your presence here today.
Wọ́n kí.
And a supporter of the interests of all the various clans, indigenous families, residents and communities, as well as businesses in Ibadan land. Distinguished ladies and gentlemen, I present to you the 43rd Olubadan of Ibadan land, His Imperial Majesty Ọba Akinlóye Ọlálérè Owólabí Ọlákùlẹ́yìn. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ìbàdàn ṣe kábíyèsí o. Ìbàdàn ṣe kábíyèsí o.
Ìtàn ìgbésí ayé kábíyèsí, His Imperial Majesty.
Má ti tẹ́ yẹn. Go back, go back, go back. Bàbá mi fi wọ́n bẹ̀. Bàbá mi wọ́n bẹ̀. Oṣù ní kọ́ páàkì.
Ẹ bá mi táyà tẹ̀ lẹ́sẹ̀ nítorí. Ẹ sáà màmá. À ń bọ̀ ìdálàwà lónìí. Wọ́n ti lọ wájú. Bàbá ti.
Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.